Wa pé everybody, ẹ bá wa pé everybody, wọn ò ṣe kankan. Wálé bọ̀bù wà ń bẹ̀. Ẹ bá mi pè.
From the early visuals at the building collapse scene in Ikoyi, it is safe to say it's a major disaster. And as the investigation into the immediate and remote cause of the collapse gathers pace, at least 60 people have been accounted for, more than 40 dead and 15 survivors. Putting faces to the number, we trace some family members of the victims, especially in the Ibafo area of Ogun State, where many of the construction workers lived. Parents, siblings, spouses and friends, they all recount how their loved ones woke up very early on that Monday morning in search of their daily bread.
Ẹ̀gbọ́n mi ó pè mí lọ́jọ́ Friday.
My elder brother called me on Friday that we'll both be working at a site and the work will last for a month and a half.
Pé a máa lọ síbi iṣẹ́ kan, ó dẹ̀ máa take wa ní one month and a half. So èmi dẹ̀ ní iṣẹ́ kan tí mò ń ṣe lọ́wọ́. Ọjọ́ Sunday ni mo parí iṣẹ́ yẹn.
But I had an uncompleted work elsewhere.
Ẹnìkan wá pè mí ní Ìbàdàn pé kí n wá, mo dẹ̀ lọ sí Ìbàdàn.
I also got a call to be in Ibadan.
Ìgbà tó wá dalẹ́, mo wá ní kí n pè wọ́n pé kí n béèrè lọ́wọ́ wọn pé ṣé kí n máa bọ̀ ní ọjọ́ Tuesday.
So in the evening, I called my brother to know if I could join him at the site on Tuesday, but his line was not reachable.
Ìgbà yẹn mo dẹ̀ rí pé mo pe nọ́mbà kò lọ. Lẹ́yìn náà lẹ̀gbọ́n mi kọ́ pè mí pé òun gbọ́ pé ibi táwọn ẹ̀gbọ́n mi ti lọ ṣiṣẹ́, pé ilé yẹn ti wó.
Then I got a call later on Monday that the building where he was working had collapsed.
So mo dẹ̀ gbéra láti Ìbàdàn, mo wá síbí.
Upper last week Tuesday, wọ́n ti kọ́kọ́ lọ síbẹ̀ yẹn tó ti lọ ṣiṣẹ́ tẹ́lẹ̀.
My husband had gone to work at the same site 2 weeks before that day.
Àwọn dẹ̀ dé lálẹ́ ọjọ́ Saturday, ó ní òun ò rówó iṣẹ́ gbà pé òun ò ní padà lọ.
When he came back on Saturday, he said he wouldn't be going back there because he wasn't paid.
So ìgbà tó di ọjọ́ Sunday, ẹni tó kókó wọn lọ, àwọn dẹ̀ pé kó wá bá wọn ní ṣọ́ọ̀bù ìyàwó àwọn.
Then on Sunday, he changed his mind when he was told that the engineer had sent the money and they should come for it on Monday.
Ó dẹ̀ lọ. Ìgbà tó dẹ̀ padà dé, ó tún bóun kó aṣọ sínú báàgì padà.
That's how he left very early on that day. I even saw him off.
Ṣé bẹ́ẹ̀.
Family members have provided samples for DNA, a necessary part of the identification process.
Ọjọ́ Monday lọkọ mi kúrò nílé.
Titilayo Ajayi, whose husband promised to return with money for the children's upkeep, is on an emotional journey and a reality hard to confront.
That was 5:30 ló kúrò ní lọ́jọ́ Monday. Ìgbà tó dẹ̀ di nǹkan bíi 10 mo pè wọ́n. Ọjọ́ Monday lọkọ mi kúrò nílé. That was 5:30 kúrò ní lọ́jọ́ Monday.
My husband left the house on Monday. That was around 5:30 a.m.
Ìgbà tó dẹ̀ di nǹkan bíi 10 mo pè wọ́n.
I called him around 10 a.m.
Wọ́n láwọn ti dé ibi iṣẹ́.
He confirmed that he had arrived at work.
Lẹ́yìn ìgbà yẹn mi ò pè wọ́n.
I didn't call him again until around 2 p.m.
Ìgbà tí màá padà pè wọ́n, ó ti bọ́ sí nǹkan bíi to 2 sí after 2 ṣá, mo bẹ̀rẹ̀.
At that point, his line was off.
On that fateful day, the first day in November, many of the construction workers at the Ikoyi building collapse site left this neighborhood for work and never returned. As a matter of fact, the residents here say they've only seen 2 out of more than 30 of them who left for work on that day. The neighborhood has been quiet. As they mourn, they say the information available to them is scanty.
My name is Shipe Champier.
Back at the site in Ikoyi, there are family members who seem to be caught up in the web of diplomatic procedure that accompanies such occurrence. They are from Benin Republic and their first port of call is their embassy, but they still show up at the scene looking for answers.
That day, I know they around because I brought people come here, almost like 7 bricklayer. They follow me, they do plastic. But that Monday, I no work there. I go work to Ajah. By 12 o'clock, my phone off. I put for charge. Later, I go carry on evening time. I see 30-something missed call. Now I flash one of my boy. He come to me say, the place my boys that they work, that they do plaster, the big don't collapse. I say, where my brothers are they? They say they no come out.
It's been 2 weeks since the incident, and as another day passes by, the affected families are weary of how much longer they have to wait to get closure. Dari Idu, Channels Television News.